Adé orí báyìí ni wọ́n fi ń mọba, èjìgbara lẹ̀kẹ̀ níta wọ́n ti jòyè. Orí àlàáfíà fún onílé yìí là ń kí gbogbo ọmọ lẹ́yìn Kìrìsìtẹ́nì pátá, àsàlámù àlékún là ń kí gbogbo ọmọ mùsùlùmí. Ọ̀rọ̀ mi dorí òdorí, mo fẹ́ dèlú Ògbómọ̀ṣọ́, nílé ọmọ ajílété, nílé ọmọ afogbó tẹ̀lúdó, nílé ọmọ afogbó gbógun lérí pàǹtẹ̀tẹ̀, nílé ọmọ afogun ṣòwò ṣe, arógunjó arógunyọ̀, ọmọbìnrin bìnrin wọ́n fowó ogun yámúyámú. Mo fẹ́ sáré dé ọlé ọba wa Ghandi, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kẹ̀sìn ọba ó jẹ kó pẹ́, káṣí ọba ó pẹ́ lẹ́nu. Mo sì fẹ́ fàkókò yìí ké sí Alimam ọmọ Ayílára. Orí bọ́rọ̀ bá ṣẹlẹ̀ nínú ìlú láàrin àwọn aṣíwájú, orí èèyàn kan ní láti jẹ́ wúrẹ́, èèyàn kan sì jágùntàn. Tá a bá ní ká wò lóòótọ́, Imam, Ọlọ́run là ń sìn, àmọ́ ẹ jẹ́ á mọ̀ wípé èèyàn kan ló ní mọ́ṣáláṣí o. Mọ́ṣáláṣí ìlú òun ní fi máa ń sábà jẹ́ pé inú kó wà ní ọ́pọ́sìtì ààfin àbí kó wà lẹ́gbẹ̀ẹ́ ààfin, nítorí wípé ọba ni máa ń darí ibẹ̀. Gbogbo nǹkan tẹ́ bá wá ṣe gbólóhùn àáfàá ní bàbá ọba, ẹ̀yà àfọ̀gbọ́n ṣe o, ẹ fagbọ̀ díẹ̀ kún tíntín. Ẹ̀yin náà ẹ lọ àdísì kan pé sẹ́yìn ìdàlàkà omi náà dìmúhù, ẹ di ẹrú lásìkò yìí, nítorí ogun méjì ló fẹ́ pawọ́pọ̀. Ogun ilé yóò ràn tòde lọ́wọ́ o. Ẹ lógun nínú ilé Ayílára tó ṣe wípé ẹ̀yin ọmọ ọkọ ni ọmọ àlè, ogun lẹ́nu, ogun òde òun ni èyí tí ẹ̀ ń láǹfààní tẹ̀ ń jà nínú ààfin. Àwọn wáàsí kan wà tẹ́ ẹ̀ gbọ́dọ̀ ṣe wípé mùsùlùmí nìkan, mo gbọ́ tẹ́ ẹ sọ ni mùsùlùmí nìkan lẹ̀sìn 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 ọ̀la. Lọ́dọ̀ ọlọ́jọ̀gbọ́n wọ́n sì mọ̀ pé Kírísítẹ́nì ni kábíyèsí. Ṣé kábíyèsí ó wọ̀ ọ̀nà ni? Àáfàá kú, onígbàgbọ́ rọ̀run, a ò mẹ́ni tí ó wọ̀ ná, a ò mẹ́ni tí náà torí rẹ̀ jò geregere, ọ̀run nìkan ni ó mẹ́ni ọ̀la. Ó wá yẹ kẹ́ ẹ fọgbọ́n ṣe é. Ó rí bẹ́ẹ̀ bá ráwọn èèyàn tí wọ́n ń dà gìrìgìrì tí wọ́n ń gbọ́ wá sí yín, nínú àwọn tí ń gbọ́ wá sí yín, ẹ rántí wípé àwọn tí ó mọ̀ lọ sọ̀rọ̀ láàfin bẹ́ẹ̀. Ẹ̀tàn láyé máa ń tàyàn, báyé bá ń tàyàn, tí wọ́n bá ń tìyàn, àwa ni ká mọ̀ tara wa o. Orí ipò tẹ́ ẹ wà, ẹ jẹ́ á lọ sílùú kan, ìwọ ọmọ olódò ọmọ ọmọ atẹnigbọlọ ọmọ atẹnigbọrẹ. Nígbà tí kábíyèsí Olúwo débẹ̀ táwọn àti ìmọ̀ọ́mù ò sí ní good terms. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọ́n mọ̀ yọ ìmọ̀ọ́mù yìí ọ̀fun òfìrù náà gbà wọ́n ti jẹ̀mí. Bọ́bá kàràǹgídá ẹja fi tìmí ṣàṣàrí kọ́gbọ́n. Bẹ́ẹ̀ bá lẹ́ lọ́mọ ogun lẹ́yìn, wọ́n lè ti mọ́ṣáláṣí yìí fà ìmọye ọdún tí nǹkan kan ò sì ní ṣẹlẹ̀, nítorí ogun lé ìran tòde lọ́wọ́. Ẹ kọ́kọ́ lọ parí ogun nú ilé náà kẹ́ ẹ tó ja tòde. Tẹ́ ẹ bá rógun nú ilé parí, àwọn ni wọ́n jọ kọ́wọ́ lẹ́yìn tí wọ́n jọ lọ sọ́dọ̀ ọba Ghandi, wọ́n sì láǹfààní ẹ̀ sì gbari gbogbo ẹ̀ nítùbí nùbí. Àmọ́ tẹ́ ẹ bá ti ní kò sí nǹkan kan, mẹ́wàá ń bẹ o. Àlèmá, ẹ digest ọ̀rọ̀ yìí, gbogbo ohun tẹ́ ẹ mọ̀, gbogbo òwe tẹ́ ẹ kà, ẹ dákun ẹ kó sẹ́yìn náà. Ẹ jẹ́ á lo ẹ̀kọ́, ká lo nǹkan tí wọ́n ń pè ní hádà. Bẹ́ẹ̀ bá lo hádà, tẹ́ láǹfààní tẹ́ ẹ fagọ̀ díẹ̀ kún bíntín. Ó rí ìmọ̀ọ́mù àná, wọn ní kí yín bẹ́ẹ̀ o. Wọ́n rọ̀ mọ́ọ̀mù wa lóyè, wọn ní kí yín bẹ́ẹ̀ o. Ìmọ̀ọ́mù gbà kan, wọn ní kí yín bẹ́ẹ̀ o. Nítorí bíná bá ń jò geregere báyìí, èèyàn máa ń fọgbọ́n ṣe ni. Kábíyèsí ọba Ghandi, ó rí Bíbélì ní inú mi dùn nígbà tí mo gbọ́ pé ara ẹ̀jẹ̀ á lọ ilé Olúwa.
Olúwa dáríjì wá bá a ṣe ń dáríjì àwọn tó ṣẹ̀ wá, má fà wá sínú ìdánwò. Gbà wá lọ́wọ́ bìlísì. Ó rí àsìkò tẹ́ ẹ débẹ̀ yìí, ìlú ò ní gbóná. Onílùú òsì ní fẹ́ jí ó tú. Ẹ̀yin ni ká ẹ pélé ayé lára. Ẹ fi sọ̀sùn, ẹ fi kunra. Ẹ ti dàkìtàn. Ọmọdé ó láǹfààní yóò sọ̀rọ̀ sí yín, àgbà ó láǹfààní yóò sọ̀rọ̀ sí yín nítorí kò tẹ́ ẹ wà. Ẹ̀yin lẹ gbé lọ́wọ́. Bí wọ́n bá kọlù yìí ó lè fọ́, bẹ́ẹ̀ náà kọlù yìí ó lè fọ́, àmọ́ gbá tẹ́ gbé lọ́wọ́ ò ní fọ́ láéláé. Nítorí ayé ń wò pé àá sásìkò Ghandi ni wọ́n yọba. Bẹ́ẹ̀ bá pélé ayé lára, tẹ́ ẹ bá wọn tínú bí sọ̀rọ̀, dandan ni wọ́n jókòó jẹ́. Ìmáàmù ni kó ronú wò, nítorí wọ́n ti jẹ́ ìmáàmù tílé Ayílára ò sọ̀rọ̀ tẹ́lẹ̀. Bí wọ́n bá sọ̀rọ̀, wọn láǹfààní kí wọ́n rẹ́ni tí ó kún wọn lọ́wọ́. Lákòókò ilé Ayílára tí ń bọ ọjà tí láwọn èèyàn tó kún wọn lọ́wọ́, ìwọ ló kù kó fọgbọ́n sí i. Orí bájá bá lẹ́ni lẹ́yìn yóò ṣe kí ni Yorùbá sọ, wọ́n ní yóò pọ̀. Ajá wọn lẹ́ni lẹ́yìn ló fi jẹ́ kí wọ́n máa gbógun tì ọ́. Bí wọn náà bá wá fọgbọ́n ṣe é kó o parí ìjánu ilé, orí òní di àfíjù ta ògùn yẹ̀wò. Inú ilé ẹni la ti ń jèkú tí onídòdó. Ẹ padà sínú ilé gbogbo àwọn baálé bàbá níkà. Orí ẹja láǹfààní ká parí ẹ̀. Ó wá ní gbogbo ilé Ayílára lápapọ̀. Èmi ọ̀dàbí àná, àná ọ̀dàbí òní, ìtàn kọra rẹ̀. Ẹ ti ń yan àwọn kan pé àwọn kan ọmọ àlè, ìjà ló dé lórí dòwe. Ẹ lọ kọ sílẹ̀, bọ́ bá dọ̀la ìtàn tẹ́ ẹ pa kalẹ̀ yìí pé àwọn ọmọ àlè ẹrú ni wọ́n padà dọ́mọ. Níjọ́ tí àwọn ọmọ kan náà bá di ògo yín, ayé ó padà pè wọ́n lẹ́rú o, nítorí wọn làwọn baálé wọn fúnra wọn pè wọ́n lẹ́rú rí. Orí Yorùbá, Yorùbá ẹyin lóhùn tó bá wọlé kò ṣeé kó mọ́. Ohun tẹ́ ẹ pa nínú ìtàn yìí, ẹ lọ rántí wípé àrọ́mọdọ́mọ yóò bà. Bọ́mọ yín kan bá fẹ́ láǹfààní tó fẹ́ dupò alága, tó fẹ́ dupò ṣíàmánù lọ́la, wọ́n ní àwọn ilé Ayílára agboolé yín ní oko làwọn bàbá yín wá ro. Orí ó sì lè jóun ní ògógó ìdílé Ayílára ga tẹ̀síwájú sí i. Ayé ó sì padà pàtàn wípé gbogbo àwọn bàbá yín ti sọ pé láti bí síbí yìí oko wọ́n fi yín dáko lè dọmọ. Sọ wá yẹ kẹ́rú kó wá dọba, sọ yẹ kẹ́rú kó di kánsílọ̀. Òun ni èèyàn kì í pàtàkì tàn, béèyàn bá fún gángan ní fùfùkùn yọ fọ̀fọ̀kúfọ̀. Gbogbo ilé Ayílára ó rí bẹ́ẹ̀ bá fi ti eléyìí síta tẹ́ ẹ jẹ́ ọbọ̀ ẹni tẹ́ ẹ fẹ́ yàn síbẹ̀, bó lẹ ṣe fẹ́ mọ̀ tí gbàrí ó rí. Ó rí èṣù tá a ti mọ̀ lọ́jọ́ tó ti pẹ́, ó sàn jángẹ́lì tá à ń gbúrò rẹ̀ lọ. Ẹ pè mọ́ àwọn ẹ pa àwọn bàbá tó bí, ẹ bá wọn sọ̀rọ̀ níbi tí wọ́n ti gbọ́. Èyí tẹ́ ẹ bá fẹ́ kì mọ́mù níwọ̀ ni kẹ́ ẹ kì níwọ̀. Èyí tẹ́ ẹ fẹ́ bá ba sọ ni kẹ́ ẹ bá sọ. Ìmáàmù ó rí ẹ jẹ́ ìmáàmù lórí alùsùnà, ẹ jẹ́ ìmáàmù lórí kọ̀dìríyà, ẹ jẹ́ lórí tìjàníyà. Ní gbogbo ẹlẹ́sìn mùsùlùmí àti gbogbo àwọn èèyàn ní ìmáàmù lulẹ̀ jẹ́, kì í ṣe ìmáàmù jàmùíyà kan. Ọwọ́ agbọgbọ́n ó sì gba làákàyè. Orí irú oyè tẹ́ ẹ fáwọn èèyàn jẹ láìpẹ́ yìí, gbogbo ìlú ló yẹ kẹ́ ẹ jọ mọ̀ sí. Gbogbo àwọn olóyè àbí ìjòyè ọba ló yẹ kí wọ́n wà ńbẹ̀. Àmọ́ ó bà ní kò bàjẹ́, ìlú ò ní túmọ̀ yín lórí. Orí àsọ̀rọ̀ sùúrù ló ń jẹ́ bẹ́ẹ̀, ẹ ṣe sùúrù kẹ́ yanjú ẹ̀.